December kó mọ̀ kó wa lọ́mọ lọ, December kó mọ̀ kó wa lẹ́bí lọ, December kó mọ̀ kó wa láya lọ, December kó mọ̀ kó wa lọ́kọ lọ. Oṣù bàbá bàládé, bàbá lókè sọ wá nínú ìbànújẹ́. December kó mọ̀ kó wa lẹ́bí lọ, December kó mọ̀ kó wa láya lọ, December kó mọ̀ kó wa lọ́mọ lọ. Oṣù bàbá bàládé, bàbá lókè sọ wá nínú ìbànújẹ́. December kó mọ̀ kó wa lẹ́bí lọ. Ọdún ń lọ sópin o, bàbá rere fìṣọ́ rẹ̀ sọ wá o, táyà tọmọ. Ohun tí ó pa wá lẹ́kùn o lọ́dún tuntun, má jẹ́ kó ṣẹlẹ̀ sí wa o, bàbá rere. Ohun tí ó pa wá lẹ́kùn o nínú ọdún, má jẹ́ kó ṣẹlẹ̀ sí wa o, bàbá rere. Má jà káwọ́ lérí sọkún, má jà dá sọ̀fọ̀ bóra. Ogun rọ́jú jẹ rọ́jú mu, mọ̀mọ́ jẹ́ ó jẹ́ ti tà wá. Àlàáfíà pípé ńlá fẹ́ fi ta wá lọ́rẹ. Jẹ́ àríná jẹ́ àrílò, bàbá wa ṣe wá lógo. Ohun tí ó pa wá lẹ́kùn o nínú ọdún, má jẹ́ kó ṣẹlẹ̀ sí wa o, bàbá rere. Ọdún ọdún lọ sópin.
Evergreen lórin yìí, kò lè tí, kò lè tẹ́, kò lè tán láéláé. Bó tiẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ orin ló ti wà fún Kérésìmesì àtọdún tuntun. Ó dàbí pé Káyéfẹ́lẹ́ sì kan fún Christmas ńgbà náà. Ẹ kú ọdún o, ẹ kú ọdún, I wanna wish you a Merry Christmas, I wanna wish you. Ọ̀sẹ̀ tí ń bọ̀ ní Kérésìmesì. Now, gbogbo ẹ̀yin tí ẹjọ́ olólùfẹ́ mi ń mọ̀ retí owó adìẹ ọdún, ń mọ̀ retí ìrẹsì ọdún. Eré àtàwàdà kọ́ ni mo bá wá. Gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé, àánú Olódùmarè ò ní fi sílẹ̀. Ẹ̀ ní jẹ̀koro, ẹ̀ ní mọ̀koro, ẹ̀ ní fìkorò bora bí aṣọ. Ìbànújẹ́ ayé ò ní tọ́ sí. Ọlọ́run ní fi sára yín dè yín. Ẹ̀ ní ṣàìsàn, ẹ̀ ní gbèsè, ẹ̀ ní gbógbìn lágbára Ọlọ́run. Wàhálà àti ìdààmú, ó kéré ó tóbi, tẹ́ ẹ̀ mọ́wọ́ tẹ́ ẹ̀ mẹsẹ̀, kò ní dé sàkání yín. Kọ́rọ́ nípa Ọlárẹ̀wájú Omíyinká, Bàbá Ìjẹ̀ṣà ni mo fẹ́ sọ. Gẹ́gẹ́ mo sọ nínú track ewì tí mo ṣe fún Ṣẹ́gun Olówó Òkèrè, ẹ rí i pé mo sọ ń bẹ̀ wípé ọ̀rọ̀ Ṣẹ́gun ni mo bá lọ sí Kirikiri. Mo dé Kirikiri, mo rí Bàbá Ìjẹ̀ṣà. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo mọ̀ pé bẹ́ẹ̀ ni Bàbá Ìjẹ̀ṣà wà. And kí Bàbá Ìjẹ̀ṣà foríjì mí pé ọpẹ́ tó bẹ́ẹ̀ kí n tó wá. Ọ̀rọ̀ nífa ọ̀rọ̀ ní tẹ̀tẹ́, nǹkan kan ní mo ń ṣàtọ́kùn fún nǹkan kan. So ìgbà tí mo wá débẹ̀, condition tí mo bá Bàbá Ìjẹ̀ṣà, ó bà mí lọ́kàn jẹ́, ó gbomi lójú mi. Ó tó tẹ̀ mọ́ mi létí wípé ẹni téèyàn bá nífẹ̀ẹ́ tàbí ẹni tó bá wà nínú ìṣòro kan, ká má fi ilẹ̀ pẹ́ títí tí. And again, ká má ní lọ́kàn wípé nǹkan wà òkè fún èèyàn lásán. So Bàbá Ìjẹ̀ṣà ò kò wá òkè nínú àgọ́ ara, ó hàn lójú ẹ̀. Normally, èmi ò rò pé ìrònú ni, because àbí pé nǹkan yẹn ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé wàhálà àti rògbòdìyàn tó sọ dèrò ibi tó wà ó ṣẹlẹ̀. Bàbá Ìjẹ̀ṣà ti ní bó ṣe ń bójú tó ra ẹ̀. Tẹ́ bá wò dáadáa, ọ̀pọ̀lọpọ̀ nínú wa ló jẹ́ wípé ẹgẹrẹmìtì ni wá tẹ́lẹ̀tẹ́lẹ̀. What do I mean by that? Òun ni pé à ń manage ẹ̀ tí wa ní supplement oríṣiríṣi, oògùn kan ní ayé aago yago kan ló ń gbé ẹ̀mí àwọn èèyàn ró. Kí ló jẹ́ kí n mọ̀ bẹ́ẹ̀ ni pé ẹ̀gbọ́n mi tó kú nínú ọdún yìí at the age of 71 year, wọ́n lóògùn tí wọ́n máa ń lò ní after 4 4 hours tí wọ́n gbọ́dọ̀ miss.
At exactly 4 hours. Mo bá yọ pé kéèyàn lóògùn láago 2, ìyẹn lè lò ní 2:05, ìyẹn lè lò ní 2:10, ìyẹn lè lò ní 2:20. No, tó bá jẹ́ aago 2 wọ́n ní ká lò ó, gbọ́dọ̀ jẹ́ 2 on dot. That means ẹ gbọ́dọ̀ ti máa wo aago lemọ́ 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 lemọ́. Tó bá ti ró gbọ̀ngó, ẹ̀ dẹ̀ lò ó. So majority èèyàn bẹ́ẹ̀ ló jẹ́ wípé àwọn nǹkan báyìí ní ń so ẹ̀mí wọn ró. Àwọn wọ́dà ò ní inú dídùn sí pé kẹ́lẹ́wọ̀n kò kú. I can confide in you that àtọ́bìnrin àtọkùnrin tó wà ní tó jẹ́ wọ́dà lọ́gbà ẹ̀wọ̀n tí wọ́n ń bójútó gbà ẹ̀wọ̀n, they are mothers and fathers. Irrespective ẹ̀sùn tó wù kó lè gbé ọ débẹ̀, àánú àwọn èèyàn máa ń ṣe wọ́n, wọ́n máa ń rí wọn gẹ́gẹ́ bí ẹran ara wọn, ṣùgbọ́n wọn ò lágbára láti ṣe ìrànlọ́wọ́ kankan fẹ́ni kankan because iṣẹ́ tí wọ́n gbà wọ́n fún ni wọ́n ń ṣe. So àánú Bàbá Ìjẹ̀ṣà ṣe mí lọ́pọ̀, aláǹfààní láti jọ sọ̀rọ̀ púpọ̀. So n wàá sọ fún pé mo tiẹ̀ wá sọ̀rọ̀ because wọ́n fún ọ lẹ́gbàá kì í jẹ́ kẹ́gbàá ó níyì. Mo kàn ṣáà pity ẹ̀, mo dẹ̀ wo situation of things. On correctional center kọ̀wé pé trado medical tó ń tọ́jú ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ni wọ́n ní láti máa attend sí. Ọgbọ́n ìwò la wá rí dá bí ó bá gba béèlì, bí ó bá gba béèlì ẹ̀ láti lọ tọ́jú ìlera ẹ̀, facility tó wà lọ́gbà ẹ̀wọ̀n ó níbi tí agbára ìtọ́jú ẹ̀ dé, with due respect. And I can tell you categorically that governments are trying on our correctional centers. Ìjọba àpapọ̀ ń try. Bí ìjọba àpapọ̀ ò bá try, èmi Àkàndá wà ní position láti sọ fún ọ pé ìjọba àpapọ̀ ò try, but mo láǹfààní àti sọ fún ọ pé ìjọba àpapọ̀ ń try. Firstly, jájọ wò pé ọgbà ẹ̀wọ̀n mélòó ló wà ní Nàìjíríà lénìí. Secondly, jájọ wá wò ó pé èèyàn mélòó mélòó ló wà ní ọgbà ẹ̀wọ̀n kọ̀ọ̀kan. Àrọ́gbà ẹ̀wọ̀n lónìí tó yẹ pé èèyàn ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó 5,000, àwọn kan wà tó jẹ́ 3,000. My lovely brothers and sisters, anybody tó wà lọ́gbà ẹ̀wọ̀n ní ẹ̀tọ́ sóúnjẹ méjì lójúmọ́ abẹ́ mẹ́ta. Wọ́n máa ń gbé gàrí wá lọ́sàn-án gbà mí. Mo mọ̀ bóyá bẹ́ẹ̀ náà ṣe ń ṣe ní gbogbo ọgbà ẹ̀wọ̀n mọ̀lélẹ̀ tèmi lọ, ẹ̀ẹ̀mẹ́ta wọ́n máa ń gbóúnjẹ wá, gàrí lọ́sàn-án ńgbà mí. Wọ́n ti gbé ráìsì wá lọ́sàn-án rí. So wá wò ó, oúnjẹ tí èèyàn 1,000, 2,000, 3,000, 5,000 bá jẹ lóòjọ́, àtẹ̀ntàn dẹ̀wọ̀n 20 years fún, àtẹ̀ntàn fún lẹ́wọ̀n gbére, àtẹ̀ntàn ti dájọ́ ọkú fún, àtẹ̀ntàn fún 10 years, àtẹ̀ntàn fún 15 years, ó ń bára wọn bẹ̀ every blessed day ni. So with that, mo láǹfààní àsọ fún ọ pé ìjọba ń gbìyànjú. Ìjọba tó wá ní health care nínú prison yard, bí nǹkan bá ṣe èèyàn tó jẹ mọ́ kọ̀ọ̀kan lògùn kékeré kó ó fún ẹ. Wọn nínú dídùn, kò sí nǹkan tó kàn wọ́n pé kéèyàn kú, wọn fẹ́ kéèyàn kankan kú, ṣùgbọ́n wọn lágbára láti mú ọ jáde kúrò ńbẹ̀. Ní tí mo wá fẹ́ sọ ni pé gbogbo àwa tá a jọmọ Yorùbá, ẹ má jẹ́ àwo Bàbá Ìjẹ̀ṣà níran o. Mò ń bẹ̀ yín nínú àánú Ọlọ́run, ẹ má jẹ́ ká wo Bàbá Ìjẹ̀ṣà níran. This man is very very important in the society. Ogbó ló dàkókò lọ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ìdílé ló mú ìdùnnú bá. Ìdílé mélòó ló wá mú ìdùnnú bá Bàbá Ìjẹ̀ṣà? Lóòótọ́, iṣẹ́ tó ríran ní í ṣe, adẹ́rìn-pòṣónú, iṣẹ́ tá a rán kọ́lọ́kọ́ ń ṣe nínú oko, àdáni ìkànnì yàbàrá jukọ̀ ẹ̀bá ọ̀nà. Wọ́n dẹ̀ di pàǹpá.
Wọ́n yírọ́ mọ́rọ́, wọ́n láwọn ò tì í sọ́gbà ẹ̀wọ̀n, àwọn ò fìyà jẹ, àwọn ò fobìnrin hàn. Wọ́n dẹ̀ fobìnrin hàn Bàbá Ìjẹ̀ṣà. At the end of the day, gbogbo alárójú ìjà ńlá sa àmọ́rí nǹkan tó ṣẹlẹ̀ nítòótọ́. Ìkọ̀ọ̀kan nínú wa ló lè nírànlọ́wọ́ tó lè ṣe. Ẹ̀yin àgbààgbà Yorùbá, ìjọba ìpínlẹ̀ Èkó, Gómìnà Babájídé Sanwó-Olú, Bàbá Ìjẹ̀ṣà kì í ṣọ̀tá ìjọba níbì kankan, kì í ṣọ̀tá anybody níbì kankan. Òṣèré orí ìtàgé lásán ni, adẹ́rìnpòṣónú lásán ni, is a comedian. Ogún àtìràwọ̀ rẹ̀ ń bí àwọn èèyàn kan nú. Lára ẹ̀ wà lára ìdí tí àwọn tó jòṣèré orí ìtàgé ò fi dá sí, because to the best of my understanding, Yomi Fabiyi nìkan kọ́ ló yẹ ká máa rí nígbà gbogbo. There is something we call solidarity visit. Ìgbà táwọn èèyàn bá ní ìdí ẹ ni wọ́n máa rí ọ o. Ńlá fi máa sọ pé igi tí ó bá ti léso lórí, ọmọ aráyé ò ní sọ̀kò sí. Bómi bá wà nínú ọ̀sán ẹ táwọn èèyàn lè fún mu, wọ́n máa sùn ọ́ ràn ìràn yìí. Tí èèyàn bá níṣòro kékeré, ó rí báyé ṣe ń sara fún ni. Ìjọba ìpínlẹ̀ Èkó, ẹ ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà. The man is very very sick. If I don't see him, I won't know. Ó wà nínú àìlera tó pọ̀, ó wà nínú ìnira tó pọ̀, ó manage ara ẹ̀ ni. Tí ẹ bá gba béèlì ẹ̀, yóò lè lọ fún ìtọ́jú tó péye níbi tó yẹ kó ti tọ́jú ara ẹ̀. Bàbá Ìjẹ̀ṣà ò níbi tó fẹ́ sá lọ fẹ́nì kankan. So gbogbo àwa tá a jágbá Yorùbá lẹ́ẹ̀kan sí i, àánú Olódùmarè ò ní fi wá sílẹ̀ o. Ọlọ́run ò ní jẹ́ ká rí ní tí yóò gbé wa dọ́gba ẹ̀wọ̀n. Ẹ má jẹ́ ká fi Bàbá Ìjẹ̀ṣà lẹ̀. Gbogbo ìgbìyànjú àti ìrànlọ́wọ́ tá a bá lè ṣe fún Lánrewájú Omiyinka Bàbá Ìjẹ̀ṣà, mo fẹ́ ká gbìyànjú láti ṣe fún un. God bless you all. Mo nígbàgbọ́ nínú yín o, and I trust you. I know you will take steps láti rí dájú wípé Bàbá Ìjẹ̀ṣà kúrò nípò ìnira tó wà, ó ní àlàáfíà, because bí ẹ̀mí ò bá bọ́ nílé gíga ọ̀bọ. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí ti dá méje already. Mo béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ó ń ronú ni ọ̀rọ̀ tó bá ti kọjá èsì, mo gbọ́ mo gbọ́ làwí, bọ́rọ̀ bá ti ju ẹkún lọ, ẹ̀rín là fi rìn. Ẹ̀yin náà láǹfààní láti yọjú sí Bàbá Ìjẹ̀ṣà ní Kirikiri ńbẹ̀. Kò sẹ́ni tí mú yàn sílẹ̀ o. Ẹ láǹfààní láti wo àwọn èèyàn tẹ́ ẹ fẹ́ràn yìí tẹ́ your loved ones, you can check them. Àná Ọlọ́run nífẹ̀ẹ́ nìkan kan wá sílẹ̀, ànírí wàhálà àti ìdààmú. Yóò Bàbá Ìjẹ̀ṣà, Ọlọ́run nínú àánú ẹ̀ yóò dáwọ́ lé yín, omi ara àtẹ̀jẹ́ ara yín yóò gbà àtúnṣe, ìrànlọ́wọ́ ó dìde láṣẹ Èdùmàrè. I trust. Àkàndá, gẹ́gẹ́ bí àkíyèsí tí mo ṣe ní ọgbà ẹ̀wọ̀n tí mo ti dé rí, including èyí tí wọ́n remand mi sí, mo ṣàkíyèsí wípé àwọn èèyàn máa ń wà eager every day, because láràárọ̀ làwọn tí wọ́n fẹ́ gbé lọ sí court, làwọn wọ́dà máa dó sẹ́nu ọ̀nà, máa pe orúkọ, because wọ́n mọ cell tó ń tọ̀ ń wà. Tó bá ti ń pè é láti ìta, kálukú máa dáhùn láti inú cell tó wà. Do you know bọ́n ṣe ń gbé àwọn kan lọ sí court ni wọn ò dá wọn padà sí ọgbà ẹ̀wọ̀n mọ́, because gbígbé tí wọ́n ń gbé wọn lọ ni wọ́n ń bá àánú pàdé. Àánú báwo? Ilé ẹjọ́ ń gba béèlì wọn.
Ẹni tó bá ti gba bail ẹ̀, ibẹ̀ ni wọ́n gbà lọ lé, kò padà wá sínú cell mọ́. Bó bá ti wá dalẹ́, bẹ́ẹ̀ bá ti wá fẹ́ ṣe orúkọ, irú orúkọ ẹni yẹn, ẹ ti parí kù nínú attendant. Bó bá já wa 10 la wà ń bẹ̀, tán ti gbá méjì lọ, tán ti gba bail, àti kú mẹ́jọ ń bẹ̀, tán bá ti gbẹ́ lómi ìdè lọ́jọ́ yẹn. Ṣùgbọ́n very very unfortunate, majority àwọn èèyàn ń lọ wà lọ́sípítù lọ́gbà ẹ̀wọ̀n tó jẹ́ pé ìrònú ló sọ wọ́n dà bẹ́ẹ̀. Ọ̀pọ̀ wọn bẹ́ẹ̀ tó jẹ́ wípé ẹjọ́ wọn ò yẹ kó ju oṣù 1 lọ, kò yẹ kó ju oṣù 2 lọ, kò yẹ kó ju oṣù 3 lọ, kò yẹ kó ju oṣù 4 lọ. Ọdún kẹrin náà wà ń bẹ̀ yìí, ọdún karùn-ún wọn wà ń bẹ̀, ọdún kẹwàá lẹ́lòmíì wà ń bí bẹ́ẹ̀ yìí. Wọn ò gbẹ́jọ́ ẹ̀. Níwàá tán bá dẹ̀ gbẹ́jọ́ ẹ̀, ààyè bail ọ̀yọ́. So gbogbo àwọn nǹkan báyìí lọ̀pọ̀ aláìṣẹ̀ fi ń jìyà lọ́gbà ẹ̀wọ̀n, lọ̀pọ̀ èèyàn fi ń pẹ́ sẹ́wọ̀n. Sickness pé ǹjẹ́ òun náà fún mi date báyìí, ǹjẹ́ òun náà kẹ̀mí náà báyìí, ǹjẹ́ òun náà máa gbé mi náà lọ báyìí, kán tiẹ̀ gbé mi náà lọ sí kóòtù, kí n tiẹ̀ rí mọ́lẹ̀, kí n tiẹ̀ gbafẹ́fẹ́, kí n tiẹ̀ ṣe gbogbo ẹ̀. Ìrònú yẹn ló dá ìsàn sọ́pọ̀lọpọ̀ èèyàn lára. So gbogbo ẹ̀yin adájọ́ wa, ẹ dákun, ẹ dákun, ẹ jẹ́ ká ro tàwọn tí ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n wọ̀nyí mọ́sàsì. Ìyẹn ńlá ní not on a platter of gold. Gbogbo ilẹ̀ ṣiṣẹ́ débẹ̀, bí ẹ bá lára ń fẹ́ sinmi, àá kò tó láti sinmi ni. Ṣùgbọ́n torí Ọlọ́run, ẹ já consider àwọn èèyàn wọ̀nyí. Ẹlòmíì date ni, àwọn tó ń dóbi date pọ̀ jù, àwọn tó fẹ́ gba bail pọ̀ jù, àwọn tó yẹ kán ti gba bail wọn pọ̀ jù. Àwọn kan wà ó yẹ kán ti parí ẹjọ́ wọn. Ọ̀pọ̀ ti ṣe rẹ̀ léṣe sẹ́wọ̀n, ọ̀pọ̀ ti kú sẹ́wọ̀n. Bí wọn ò bá báwọn èèyàn lọ sílé ẹjọ́, bóò ni wọ́n ṣe mọ̀ wípé ibi tó yẹ káwọn olórí ẹjọ́ gbà lélẹ́yìí, àbí ibi tẹ́jọ́ àwọn ń lọ lélẹ́yìí, ń táwọn ó ṣe tí àwọn fi gba bail lélẹ́yìí, ń táwọn ó ṣe tí ó fi yanjú ọ̀rọ̀ àwọn lélẹ́yìí? So àkíyèsí mi ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn adájọ́ tó yẹ kó gbọ́ àwọn ẹjọ́ yìí, tó yẹ kó dá àwọn ẹjọ́ yìí, wọ́n lè sọ pé adájọ́ lọ fún vacation, adájọ́ lọ fún course kan, adájọ́ lọ fún nǹkan kan, adájọ́ ò sit, wọ́n strike àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn nǹkan tí mo kà á lẹ̀ yìí, ó ń delay life àwọn èèyàn kan. Gbogbo àwọn tí mo kà á lẹ̀ yìí, ó ń bàgbésí ayé àwọn èèyàn kan jẹ́. Gbogbo àwọn nǹkan tí mo kà á lẹ̀ yìí, ó ń fi kú pa àwọn èèyàn kan, because mi ìmọ̀ bọ́yẹ̀ mọ̀, ẹ̀yin adájọ́ yìí, wípé àwọn ibì kan ń bẹ tí àdúrà ti máa ń gbà. Àwọn èèyàn kan ń bẹ tó jẹ́ pé ẹnu wọn, ẹnu àdúrà, ẹnu àṣẹ ni, because n tí máa ń tí àwọn bàbá wa lọ sórí òkè àdúrà nígbà náà ni pé àwọn lè wà ní ìṣera láì róbìnrin, láì bóbìnrin lájọṣepọ̀ fún iye àkókò kan, làwọn fi máa wà ní mímọ́ láti bọ́lọ̀ ń sọ̀rọ̀. Ìjà àfojú inú wò ó, ẹni tó ti wà lọ́gbà ẹ̀wọ̀n lọ́dún 1, lọ́dún 2, lọ́dún 3, lọ́dún 5, lọ́dún 10, tí ò láǹfààní àti súnmọ́bìnrin, òye yé mi pé bó bá fẹnu rú bẹ́ẹ̀ gbàdúà tàbó fi ṣépè, Ọlọ́run á máa gbà á. Ẹni tó wà nírora lórí àìsàn nílé ìwòsàn, gbáwọn náà bá sọ̀rọ̀, Ọlọ́run máa ń gbà á o. Ẹni tí ń rọbí, tó wà lórí ìkúnlẹ̀, tó fẹ́ bímọ, tó bá gbàdúrà, bó bá ṣépè, Ọlọ́run á máa gbà á. So lélẹ̀ tó túmọ̀ sí wípé àwọn èèyàn yìí náà lè máa ṣépè gbàdúrà pé ẹni tí ń dá ìgbésí ayé àwọn dúró, ẹni tí ń fi ìnira kún ìnira fún àwọn, ẹni tí ò jẹ́ kílé ayé àwọn lọ́nà àbáyọ, ẹni tí ò jẹ́ káwọn ó ní freedom, because ntẹ́nìkan ò kà sí ìní òpó tó gbé ilé ayé àwọn èèyàn kan ró ńlọ́jẹ́ pé Ìbànújẹ́ ọmọ ní kàn yín. Ẹ mọ̀ ní rí gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ẹ mọ̀ ní rí dààmú lórí aya, lórí ọkọ, lórí ọmọ. Ẹ dákun torí Ọlọ́run. Your job to humanity ó ní iṣẹ́ tọ̀dọ̀ tiyín. Tẹ́ bá kópa yín, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa rí ìdáǹdè ní wọ́n rọ́nà àbáyọ. At least wọ́n mọ̀ bí tẹ́jọ́ wọn dé. So eléyìí ló mú mi rántí màmá wa kan, Kékeré Ẹkùn, Kékeré Ẹkùn tó jókọ́. Àwọn èèyàn máa ń gbóríyìn fún màmá yìí, àwọn èèyàn máa ń yìn wọ́n, wọ́n máa ń dúpẹ́ lọ́wọ́ wọn wípé wow, nínú àwọn adájọ́, ìyá yìí yàtọ̀. Mọ́mì, lóòótọ́ ẹ ẹ̀sẹ̀ gbaṣẹ́ ni o, kò pẹ́ tẹ́ ẹ gbaṣẹ́ sọ, ọ̀pọ̀lọpọ̀ case file ló ti wà ńlẹ̀ kẹ́ ẹ tó dé. Iṣẹ́ tẹ́ ẹ gbà, iṣẹ́ tẹ́ ẹ mọ̀ ni, iṣẹ́ tẹ́ ẹ kúnjú òṣùwọ̀n ni. It is never on a platter of gold. Ẹ kàwé débẹ̀, ẹ kọ́kọ́ débẹ̀, ẹ gboyè débẹ̀, ẹ nímọ̀ débẹ̀. Mọ́mì, ẹ dákun, ẹ bá wa gbé ìgbésẹ̀ lórí àwọn case file àwọn èèyàn tó bá wà lọ́dọ̀ yín, lọ́dọ̀ tiyín mà, so that wọ́n lè rí ọ̀nà àbáyọ sí ìṣòro ayé wọn. Iṣẹ́ tọ́lọ́run bá gbélé lọ́wọ́ ni, and you have been doing it for years. Ṣùgbọ́n ńlọkùn ẹ̀mí àwọn èèyàn kan rọ̀ mọ́ ìjókòó yín ní court, ńlọkùn ẹ̀mí àwọn èèyàn kan rọ̀ mọ́ nírètí àwọn èèyàn kan, ńlọ̀nà àbáyọ sí gbogbo wàhálà ilé ayé àwọn èèyàn kan. For you to be on seat, kí lọ́ọ̀yà ilé ìwọ sọ, kágbẹjọ́rò ilé ìwọ sọ, kí wá ṣiṣẹ́ tẹ́ ẹ mọ̀ ọ́ ṣe tọ́lọ̀ bá yàn ín mọ́. Kò sẹ́ni lómi bá ń táwọn tẹ́lómi bá ń ṣàwọn iṣẹ́ kan, ẹ ti gbà wípé kì í ṣàyàbá àkọ́mọ́ àyànmọ́ ni. Àánú Olódùmarè ò ní fi sílẹ̀ mà, àṣì òní bá ipa pọ̀ sínú iṣẹ́ yín. Àṣeyẹ àṣeyege tẹ́ ẹ ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà lẹ́ẹ̀ máa ṣe títí tẹ́ ẹ fi fẹ̀yìntì lágbára Ọlọ́run. Ẹ̀tọ́ yín kankan ò ní dùn yín, iṣan ara yín kankan ò ní dè yín, gbogbo èso tó tara yín jáde ò ní mọ̀nira lágbára Ọlọ́run. God bless you ma. Mọ́mì wa Kékeré Ẹkùn. Àkàndá lọ́rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́. Gbogbo àwa tí a wà nílé tá àrógún ẹ̀wọ̀n, ẹ̀jẹ̀ aṣòwò agbẹjẹ́mọ́wọ́ o. Ẹni tó ru epo tàbí ru omi nìkan kọ́ la sọ fún pé díẹ̀díẹ̀, àtèmi àtẹ̀yìn lè sọ̀pẹ̀lẹ́ tó lọ́wọ́. Ẹjẹ́ àna sùúrù sílé ayé wa o. Mọ́ bá yàn fàjàngbọ̀n, ìjàngbọ̀n ẹbí máa rí o. Mọ́ dáràn, mọ́ lu oko ọ̀ràn, mọ́ jalè, mọ́ mugbó, mọ́ ta tẹ́tẹ́, gbogbo tó lòdì sófin mọ́ bá wọn ṣe. Because téèyàn bá dọ́gba ẹ̀wọ̀n, èèyàn máa ń gentle. Bọ̀ bá wá gentle, gentility àbí gentleness ẹ kò lè gbé ọ jáde kúrò ńbẹ̀. Ọba àsóbà jù bẹ́ẹ̀ lọ, ó sóbà fún rẹ nínú ọgbà ẹ̀wọ̀n ni. Agbára kan ṣoṣo tó lè gbé ọ jáde ńbẹ̀, òfin ni. Agbára tó wá lè gbé ọ jáde, ilé ẹjọ́ ló wà, kò sí ń bò mí ní ọ̀tá tàkìtì tí ó forí gúnlẹ̀, ilé ẹjọ́ ni. So ẹjẹ́ àṣẹ jẹ́jẹ́ o, kó lè dé, ó lè bá a sùn wá bọ̀, kó lè ṣe é gbé fún gbogbo wa. Bí lóòdùn tó di òròjú, kò síbi táàtì rọmọ tálákà tí ó ròde ẹ̀ mú. Àná Ọlọ́run ní fẹ́ni kọ̀ọ̀kan wá sílẹ̀. Àkàndá alórọ̀ lẹ́nu bíi tẹ̀jọ́. Gbogbo ọmọ Yorùbá, mo ti pè é sákèésì tí mo fẹ́ pè yín sí. Àná Ọlọ́run ní fẹ́ sílẹ̀. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Awikonko TV. Bí ẹ bá wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì, àjù àṣẹ o.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wa ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa ń kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lóní, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni. Lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ń ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, ó lè jẹ́ Port Harcourt ni, ó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apá kan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápá kan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà ń gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.